Àwọn tí ó jẹ́ aṣáájú nínú ilé-ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n jùmọ̀ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú olùdarí ilé-ìgbìmọ̀ asòfin ìyẹn Olùdáìsí Ẹlẹ́mìdé wá síwájú gómìnà láti gbé àbá ìṣúná ti ọdún 2025 wá sí iwájú rẹ̀ kí ó bu ọwọ́ lù ú. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ni ó ṣe ìlérí láti túbọ̀ tẹ̀síwájú nínú àwọn àṣeyọrí tí wọ́n ti ṣe ní ọdún 2024 ní ọdún 2025, pàápàá jùlọ lórí ṣíṣe àwọn iṣẹ́ àkànṣe lórí àwọn ẹ̀ka tí ó ṣe gbòógì bíi iṣẹ́ ọ̀gbìn àti ìmúṣelọ́tun ohun agbára àti àwọn ohun amáyédẹrùn. Olórí ilé-ìgbìmọ̀ asòfin náà ìyẹn Ẹlẹ́mìdé ni ó dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn fún àjọṣepọ̀ tó wà láàrin ìgbìmọ̀ ìṣàkóso àti àwọn ti ẹ̀ka tí ó ṣe òfin ní ìpínlẹ̀ Ògùn, èyí tí ó sọ pé ó mú ìlọsíwájú bá ìṣèjọba ní ìpínlẹ̀ Ògùn. Àkórí ètò ìṣúná ti ọdún 2025 ni wọ́n sọ ní orúkọ pé ìṣúná tí ó ní ìrètí àti ìlọsíwájú.